Ogun là ń ṣe àbí? Àfèrò là ń ṣe. Ok. Oore òjijì tó máa ṣẹlẹ̀ sí ẹ, tó máa fi sọ ẹ́ lẹ́nu wípé eléyìí ò kì í ṣe èèyàn mọ́, pé oògùn leléyìí. Tó o bá ṣàmìyẹn lẹ́ẹ̀méje, tó o dẹ̀ jọsẹ̀ mọ́lẹ̀ lẹ́ẹ̀kan, oore yẹn á ṣẹlẹ̀.
Amen. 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 Amen.
Have your seat. God of sudden help. That same God appeared to me when I went away for 2 weeks. But there's a follow Olúwa mo mà ti fi lélẹ̀, mo lọ church oní church lọ preach. Èmi náà má gbọ́dọ̀ ní testimony lọ lé. And I was preaching in London and somebody dashed me a car of seven, I mean 15 million. Mo wá sáré pé Dáre lórí internet, mo ní máa bá mi wá mọ́tò yẹn, èlò náà ń tà.
I lay every burden down at the foot of the cross. I trade these ashes in for beauty, yeah, and wear forgiveness like a crown. Coming to kiss the feet of mercy. I lay every burden down at the foot of the cross.
Equipment ta fẹ́ ra 10 million láwọ̀ tẹ́lẹ̀, nígbà tí mo dé London tí mo wo evaluate, ó bọ́ sí 17 million. Instrument church ẹ̀yọ. God. Ladies and gentlemen, I have another testimony here. Oh, in a mother's family, they always go blind before 70. But her case was different. Her only daughter was a widow like her too. But thank God of Israel that her son did his convocation from Rivers State University. Another daughter got admitted to Ile-Ife University. Mr. Christiana Adepegba. Is it Mr.? Oh, Grandma, Mrs. Christiana Adepegba. Who gave me this? Why did you write Mr.? You didn't write Mr. Sorry? Who wrote this? Who? You. Start your suspension tomorrow. Mr. Mrs.
And you've won my heart. Yes, you've won my heart. Now I can trade these ashes in for beauty and wear forgiveness like a crown. Coming to kiss the feet of mercy. I lay every burden down at the foot of the cross. I trade Told the ocean, you can only come this far.
Àwọn tó give testimony Range Rover níjọ́ Sunday. Etí tó ṣàmì sí yẹn wàá ra mọ́tò tó wù ẹ́.
Amen.
Hang on. During the last 5 days of glory, we are asked to raise our phone up. Someone called me, wow, for a plot of land. Mrs. Monsurat Mustafa. Who is Mrs. Monsurat Mustafa? Who is she? Oh, God bless you. Ẹ̀mí yín máa kọ́lé yẹn, ó máa gbé bẹ̀.
Amen.
Mo ní kó na fóònù sókè. Ọlọ́run dẹ̀ ṣe lẹ̀ a plot. Tó bá ní kó na fóònù sókè táwọn èèyàn bá ń gbà láti tó bá sọ fárá àtàwọn irọ́ ni kò lè ṣẹlẹ̀. Ẹ wọ́n express miracle lé wọn náà ni. Ó ṣẹlẹ̀ nídìí mú, ó máa ń ṣẹlẹ̀ bí ìgbà tí pure water ń ṣẹlẹ̀ ni. Láàrin church ó máa ṣẹlẹ̀ bí ìgbà tó yẹ pé wọ́n lọ arrange ẹ ni. Iye ẹlòmíì ti ra débi pé gbogbo nǹkan láyè wọ́n arrange ẹ ni o. Ṣọ́ọ́lì arrange ẹ kí wọ́n náà péré ní wèrè láàrin èrò. Tọ́lẹ̀ máa ṣó ẹ lórí tẹ́lì. Àjẹnimí, àjẹnimí. Tó dẹ̀ ní ìyá tó ní bàbá. Èèlò náà máa fún ẹ tó lè fi sọ fún ayé pé àjẹni ẹ. Aláti wọlé. Olúwa ẹnìkan ò tí ì gba 10 million rí láti ìjọ tó délé ayé. Ẹni tó gbàgbọ́ nìkan ni o. Before the end of this year, you will receive 100 million.
Amen.
You will receive it.
Amen.
In Jesus' name.
Amen.
Put your hands together and shout. Mrs. Maria Babatunde, thank God that the wedding of our daughter was successful. Put your hands together for that testimony. Gbogbo èèyàn ẹ dìde dúró. Open your mouth and say, God, God of sudden help, visit me.
Visit me.
Lọ bá mi mú òróró yẹn wá, òróró tí wọ́n máa ń give testimony yẹn. I have this minute for you. If you're not interested, don't come out. Bá mú perfume kan wá. In this service,